Kò sígbà tá a daṣọ tá a rí lẹ́ẹ̀fi wọ̀. A ní láti rush ara wa now. Ok, jẹ́ kí n tó wá sọ fact fún ẹ. Tí ó bá kí ṣe wípé sister mi travel ni, mo ti mean ẹ pé èní eléni ló máa meet wọn.
Ẹ ní bẹ̀rù ọlọ́wọ́, ẹ ní guts gan. Ẹ rí ọmọ tó da látòkè dé sàlẹ̀ báyìí. Ẹ bọ́ fọlá bàtà yọ bẹ́ẹ̀ tì, ṣé omi lẹ́yìn kó bukú ni? Ẹ dá mi lóhùn. Ẹ wọ́n fi ẹsẹ̀ gbá ẹsẹ̀, ẹ fẹsẹ̀ gbá ẹsẹ̀ ń bọ̀ ń bíbà ìyẹn jókòó, ọkàn yín balẹ̀. Ìgbà tábùrò mi ti pè mí tó ní àwọn àlejò tí mi tí mo ti dé ìsàlẹ̀ tí mi rí mọ́tò kọ́kọ́ ni mo ti pa àbálejò náà wà mọ́ ni aṣọ́kadà lẹ́gbẹ́ wa tó ní mọ̀ pé wọ́n yóò lè rówó ra Taxify, o lè rówó gbọ́bà máa tó máa fi máa gba ojú ẹ̀ kò jẹ́ kí n sọ̀rọ̀.
Kòkòrò ojú bó ṣe ń ṣe wọ́n rèé o nínú sinimá titun yìí tá tún gbé jáde tá pàkọ́lé rẹ̀ ní Kòkòrò Ojú. Eléyìí tún kọjá àfẹnuròyìn. Àgbàlẹ̀tù inspirational marketer Toymax Film Golden ló gbé jáde, iṣẹ́ ńlá ni.
Iṣẹ́ ńlá ni lóòótọ́, mo gbà. Sinimá titun Kòkòrò Ojú. Kòkòrò Ojú, ọmọ ìyá ọ̀lẹ̀. Tí wọn kì í tẹ́ wọn lọ́rùn àfi kí wọ́n máa wá wọn ló ń ká. Ẹ wà lágbà tí o mẹ́kẹ́ tí o mọ̀kún tó lé kọ́lé tó tà láǹgbà fẹ́ kẹ́kẹ́kẹ́. Ọ̀rọ̀ di jàmbá ta fún jàmbára. Àǹtàlà níyàn ò jẹ́ ń èpè sarajọ kọ́tà. Ẹ̀kọ́ ńlá lélẹ̀ máa jẹ́ fún gbogbo ẹni tó bá ní kòkòrò lójú tó wọ hàn hàn. Aláìní tẹ́lọ́rùn, the gold digger, the rough rider. Sinimá titun Kòkòrò Ojú. Written and produced by Aisha Raji. Directed by Olúwẹ̀lá Demola. Starring Antar Láníyan, Aisha Raji, Olúwẹ̀lá Demola, Ainago, Bisola Badmus, Mustapha Ṣọlágbadé, Abibat Jinad, Olótú Yusuf àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Kòkòrò Ojú. Àwòtúnwò lélẹ̀ yóò kọjá fẹnuròyìn ẹjọ́. Ó ti jáde. Grab your
Bẹ́ẹ̀ni sọ̀hún o, bẹ́ẹ̀ni sọ̀hún.